Audio Jungle. Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 28 oṣù kejìlá ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sani Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Ààrẹ Muhammadu Buhari ti padà pa àṣẹ fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti tètè bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí lórí ikú léyìí tí ó pa agbẹjọ́rò obìnrin ní ìpínlẹ̀ Èkó. Àjọ ASUU ti bẹ̀rẹ̀ sí nàka lébù sí adarí fún ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin nílẹ̀ yìí, ìyẹn Fẹ́mi Gbàjàbíàmílà, látàrí bí ó ti ṣe parọ́ fún wọn pé kí wọ́n fi ìyanṣẹ́lódì sílẹ̀ lọ́sù kẹjọ ọdún yìí o. Àwọn òṣìṣẹ́ àjọ TCN ti padà wọ́ ọ̀gá wọn kan lọ sí ọ̀dọ̀ àjọ EFCC báyìí látàrí ìwà ìjẹbánu tó ń ta àwọn ìwà kò tọ́ míì. Àwọn agbésùmọ̀mí ti padà pa ọ̀gá àgbà kan léyìí tí ó wà lórí ìjọba ìbílẹ̀ ìdàgbàsókè kan ní ìpínlẹ̀ Zamfara. Àwọn agbésùmọ̀mí ajínigbé ti padà fi ọ̀gá àgbà fìlàntì kan sílẹ̀ báyìí lẹ́yìn ìgbà tí ó san mílíọ̀nù 5 náírà láti gbòmìnira ara rẹ̀ lọ́wọ́ wọn. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù fún ikọ̀ wa orílẹ̀-èdè wa Nàìjíríà yẹn Osimhen ló ti padà wà nípò téńté báyìí lẹ́yìn ìgbà tí ọ̀gá àgbà kan tí a mọ̀ sí Spalletti jẹ́ kó di mímọ̀ o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìpò YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí ti Facebook wa ẹ ti Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí ti Instagram wa ẹ ti Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn Muhammadu Buhari ti padà ń jẹ́ kó di mímọ̀ báyìí fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀-èdè wa Nàìjíríà pé wọ́n nílò láti gbé ìgbésẹ̀ léyìí tó tọ́ nípa títètè ṣe ìwádìí lórí ikú léyìí tí ó pa agbẹjọ́rò obìnrin ní ìyẹn Ọmọbọ́láńdé Rahim. Ó sọ̀rọ̀ náà jáde lẹ́yìn ìgbà tí wọ́n ti nà ká lébù sí ọ̀gá àgbà ọlọ́pàá kan lẹ́yìn tó gbẹ̀mí lẹ́nu agbẹjọ́rò obìnrin náà ní ìpínlẹ̀ Èkó. Ààrẹ Muhammadu Buhari padà wá ń sọ̀rọ̀ náà jáde nínú ìròyìn kan lẹ́yìn tí ó fi léde láti ẹnu ẹni tí ń ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ fúnrọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn lórílẹ̀‐èdè wa Nàìjíríà ìyẹn Garba Shehu wípé ikú lè tí arábìnrin ọ̀hún kú ló jẹ́ ohun ìbànújẹ́ pátápátá. Ààrẹ Muhammadu Buhari ló tún wá ń padà wá ń bẹnu àtẹ́ lu bí ọlọ́pàá ọ̀hún ti ṣe yìnbọn látàrí bó ti ń jẹ́ kó di mímọ̀ wípé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ ló lòdì sófin pátápátá tí ò sì mú ọpọlọ dání o. Ààrẹ Muhammadu Buhari wá ń padà wá ń rọ ọ̀gá àgbà ọlọ́pàá láti lo gbogbo òfin tuntun lẹ́yìn táwọn ẹ̀ṣẹ̀ gbé kalẹ̀ lórí ṣíṣe ìkọlù sáwọn èèyàn lọ́nà tí ò tọ́ àti lo ìbọn lọ́nà tí ò tọ́ pátápátá láti rí pé wọ́n fi ìyà náà jẹ ẹni tí ń ṣe ọ̀gá àgbà ọlọ́pàá lẹ́yìn tó ṣàdédé yìnbọn náà ní ìlú Àjá ní ìpínlẹ̀ Èkó. Àjọ ASUU ti bẹ̀rẹ̀ sí nàka lébù báyìí sí ẹni tí ń ṣe adarí fún ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà látàrí bí ó ti ṣe tàn wọ́n wípé kí wọ́n fi ìyanṣẹ́lódì sílẹ̀ nílẹ̀ yìí o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ ASUU náà ìyẹn Emmanuel Osodeke ló padà wá ń jẹ́ kó di mímọ̀ wípé bí àwọn ti fi ìyanṣẹ́lódì sílẹ̀ ní oṣù kẹwàá ọdún tí a wà yìí ló ní ṣe pẹ̀lú bí Fẹ́mi Gbàjàbíàmílà tí ń ṣe adarí fún ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin àgbà nílẹ̀ yìí wípé kí àwọn fi kíní ọ̀hún sílẹ̀ látàrí bí ìjọba ti ṣe ṣetán láti rí pé wọ́n sanwó fún àwọn o. Emmanuel Osodeke ló tún pé kódà wọ́n tún gbé ìwé fún àwọn léyìí tí ó ń ṣe ẹ̀rí wípé ìjọba ti tán láti san owó oṣù mẹ́jọjọ tòun títí ṣe àwọn owó míì àti nǹkan míì fáwọn o. Ó pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú UTAS àti àwọn nǹkan míì léyìí tó ní ṣe pẹ̀lú ìgbáyégbádùn fún àwọn òṣìṣẹ́ ti ASUU. Ohun gan ni Fẹ́mi Gbàjàbíàmílà náà sọ wípé ìjọba ààrẹ Muhammadu Buhari ti tán láti rí wípé àwọn gba nǹkan wọn padà o. Ó pé báyìí báyìí ńkọ́ pé láti ìgbà tí ẹni tí ń ṣe Fẹ́mi Gbàjàbíàmílà náà ti sọ̀rọ̀ náà jáde ló mà jẹ́ wípé tí di àkókò yìí àwọn ò tí ì rí nǹkan kan lọ́wọ́ ìjọba àpapọ̀ nílẹ̀ yìí o. Ó pé láti ìgbà náà bákan náà ló mà jẹ́ pé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti bẹ̀rẹ̀ sí ní wé ọrùn sí ẹ̀gbẹ́ kan wípé àwọn ò ṣetán láti sanwó oṣù 8 léyìí tó yẹ kí àwọn san. Bákan náà wọ́n tún kọ̀ láti ṣe ohun tó yẹ kí wọ́n ṣe bákan náà o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà Òṣódẹkẹ́ náà ló wá ń pè báwọn bá bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ báyìí, àwọn èèyàn yóò sọ wípé àwọn ò dá o. Ó pé bí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti ṣe pàṣẹ fúnlẹ̀ ẹjọ́ láti tètè sọ wípé kí àwọn padà sílé ẹ̀kọ́, bó tilẹ̀ jẹ́ pé ìgbáyégbádùn ò sí fún àwọn, síbẹ̀síbẹ̀ àwọn sì wà nínú yàrá ìkẹ́kọ̀ọ́. Àwọn òṣìṣẹ́ àjọ TCN kan mà ti padà gbé ọ̀gá àgbà wọn kan tí a mọ̀ sí Joseph Almajiri ilé re ọ̀dọ̀ àjọ EFCC báyìí látàrí ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú ṣíṣòwò kùmọ̀kùmọ̀. Wọ́n pe àwọn òṣìṣẹ́ náà lọ padà gbé ọ̀gá náà lọ sí ọ̀dọ̀ àjọ EFCC lẹ́yìn ìgbà tí wọ́n ti fi ìwé kan ránṣẹ́ tẹ́lẹ̀ rí lóṣù keje ọjọ́ 29 ọdún 2022. Bákan náà wọ́n tún fi ìwé míì ránṣẹ́ ní ọjọ́ 21 oṣù kẹwàá ọdún 2022. Bákan náà sẹ́ńtì ṣe mínísítà fọ́nrán tó ní ṣe pẹ̀lú iná àmúṣagbára o. Wọ́n pé bí ọ̀gá àgbà yìí ti ṣe ń wo ìwà lẹ́yìn tó lòdì sí òfin pátápátá ló yẹ kí ọwọ́ padà wá bá àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ náà lọ́tún padà wá ń kọ̀wé míì báyìí sí ọ̀dọ̀ àjọ EFCC ní ọgbọ̀njọ́ oṣù kọkànlá ọdún tí a wà yìí wípé níṣe ni ọ̀gá àgbà náà tún gbìyànjú láti ṣe àgbékalẹ̀ ọ́fíìsì kan lẹ́yìn tí ó lòdì sí òfin ti iléeṣẹ́ àmúnáwá náà o. Wọ́n pé bákan náà wípé ni ó tún ń ṣe owó kúmọkùmọ lẹ́yìn tí ó jẹ́ owó iléeṣẹ́ náà. Ròyìn padà wá ń tẹ̀wájú wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà náà tí a mọ̀ sí Abubakar Aliyu àti ẹlòmíì tá túmọ̀ sí Almajiri lọ pé àwọn ṣetán láti sọ̀rọ̀ sọ ohunkóhun lẹ́yìn tí ọba pè wọ́n fún lórí ọ̀rọ̀ náà wípé àwọn ò gbé owó kankan mì. Bákan náà sì tún rèé, àwọn ò ṣe ohunkóhun lẹ́yìn tó lòdì sí òfin o. Àwọn agbésùnmọ̀mí ti padà pa ọ̀gá àgbà tó ń ti adarí fún ìjọba ìbílẹ̀ ìdàgbàsókè kan ní ìpínlẹ̀ Zamfara o. A gbọ́ wípé ẹnìkan tí a mọ̀ sí Tanimu Yanwara ló jẹ́ tí ó jẹ́ adarí fún ìjọba ìbílẹ̀ ìdàgbàsókè kan tí a mọ̀ sí Tsafe léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Zamfara ló mà jẹ́ pé wọ́n ti padà gba ẹ̀mí lẹ́nu rẹ̀ báyìí o. Ìròyìn ṣàlàyé pé Yanwara ọ̀hún ló jẹ́ pé wọ́n padà gba ẹ̀mí lẹ́nu rẹ̀ ní àkókò tó ń gbìyànjú láti sá mọ́ wọn lọ́wọ́ ní ìjọba ìbílẹ̀ kan léyìí tí wọ́n ti jí gbé ní Birnin Gwari ní ìpínlẹ̀ Kaduna o. Ìròyìn ṣàlàyé pé tẹ̀ bá gbàgbé, ọ̀gá àgbà náà ni wọ́n jí gbé pẹ̀lú àwọn míì ní ojúnà kan tí a mọ̀ sí Funtua Tsafe ní oṣù kẹta ọdún tí a wà yìí o. Wọ́n pé láti ìgbà náà ni wọ́n ti kọ̀ láti dá padà sí ìjọba ìbílẹ̀ rẹ̀. Wọ́n pé ní àkókò tí ó ń bọ̀ láti ìjọba ìbílẹ̀ kan tó ń bẹ ní Dandume ní ìpínlẹ̀ Katsina náà wọ́n ti láàárọ̀ ọ̀hún ṣàdédé gbé tí wọ́n sì ń béèrè fún 20 mílíọ̀nù náírà lọ́wọ́ àwọn ẹbí rẹ̀. Wọ́n pé kíkọ̀ lẹ́yìn tí àwọn ẹbí náà kọ̀ láti sanwó náà ló máa jẹ́ kí wọ́n padà gba ẹ̀mí rẹ̀ ní dédé àkókò tó ń gbìyànjú láti sá mọ́ wọn lọ́wọ́. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà kan láàrin àwọn fìjìláńtẹ́ ní ìpínlẹ̀ kan ti padà gba òmìnira báyìí lọ́wọ́ àwọn tí ó jẹ́ ajínigbé lẹ́yìn ìgbà tó san mílíọ̀nù 5 náírà o. Ẹnìkan lẹ́yìn tí ó jẹ́ adarí fún ikọ̀ fìjìláńtẹ́ kan tó ń bẹ ní ìlú tí a mọ̀ sí Ukulu ní ìjọba ìbílẹ̀ Dùnú Kófíà ní ìpínlẹ̀ Anambra tí a mọ̀ sí Kashi Ìlódìgbè ló ti padà gbòmìnira báyìí lọ́wọ́ àwọn ajínigbé lẹ́yìn tí àwọn ẹbí rẹ̀ ti padà san mílíọ̀nù 5 náírà fún òmìnira rẹ̀ o. Àgbọ́ pé Ìlọ́dìgbè náà lẹ́pọ̀ wọn jí gbé pẹ̀lú àwọn lẹ́yìn tí àwọn bíi agbésùmọ̀mí bíi mẹ́rin kan ṣàdédé gbé ní àkókò tó ń bọ̀ láti ilé ìjọsìn. Ẹni tí ń ṣe ààrẹ fún agbègbè náà tí a mọ̀ sí Ukulu tí a mọ̀ sí Christopher Uba padà ń jẹ́ kó di mímọ̀ wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò lágbègbè náà ló ti padà fún ṣọpọ́n pátápátá o. Ó pé bákan náà wọ́n ṣẹ̀ fi òun náà sílẹ̀ láìpẹ́ ni, kódà òun ṣẹ̀ tún gba ìtọ́jú ní ilé ìwòsàn bákan náà. Ìròyìn tó wá padà wá ń tẹ̀wájú jẹ́ kó di mímọ̀ wípé àwọn agbésùnmọ̀mí dangandangan lẹ́yìn tó ń fa wàhálà lágbègbè náà ló ti wá padà pọ̀ bákan náà o. Ó pé kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́yìn tó wà lágbègbè náà ló ti kó ẹrù wọn tó sì ti sá kúrò ńbẹ̀ o. Ó pé níṣe ni àwọn àtìláàwí ọ̀hún ni wọ́n ń bá àwọn tọmọdé tó ń ti àgbààgbà ṣe yùkẹ́yùkẹ́ tó sì ń pa àwọn èèyàn lọ́nà tí ò tọ́ ní agbègbè náà. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù fún ikọ̀ wa orílẹ̀-èdè wa Nàìjíríà kan tí ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ Super Eagles, ìyẹn Victor Osimhen, ló ti padà wà lókè téńté báyìí lẹ́yìn tí ẹnìkan lẹ́yìn tí ó ń ṣojú fún tó sì ń ṣe ìtọ́jú rẹ̀, ìyẹn Oscar Damani, ló ń jẹ́ kó di mímọ̀ wípé agbábọ́ọ̀lù ọ̀hún ti ń ṣe dáadáa, bẹ́ẹ̀ sì rèé ó ti wà lókè téńté o. Àgbọ́ báyìí wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ikọ̀ kan ló ń jẹ́ kó di mímọ̀ wípé agbábọ́ọ̀lù lẹ́yìn tí ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ Napoli náà ló ti wà lókè téńté, tó sì ń gbé ìyànjú gbogbo ipá rẹ̀ láti rí wípé níṣe ni ó wà lókè láàrin àwọn akẹgbẹ́ rẹ̀. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà Damina ní ló padà ń jẹ́ kó di mímọ̀ wípé agbábọ́ọ̀lù yìí ló ti fi gbogbo ipá rẹ̀ hàn ní ìgbà tí ó ti ń wákò tó ń ti gbá bọ́ọ̀lù pẹ̀lú àwọn ìyókù ní ìgbàkigbà tí ikọ̀ Napoli bá ń gbá bọ́ọ̀lù pẹ̀lú àwọn ọkọ̀ yòókù. Wípé agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Victor Osimhen ló máa ń fi gbogbo agbára rẹ̀ tó ń ti iṣan rẹ̀ bákan náà láti gbá bọ́ọ̀lù àti ọpọlọ rẹ̀. Wípé agbábọ́ọ̀lù ọ̀hún ló ti wá wà lókè bákan náà, tó sì jẹ́ pé ó ti jẹ́ agbábọ́ọ̀lù tí ń gbá bọ́ọ̀lù dáadáa fún ikọ̀ náà o. Kò ní jù bá lọ fún ti ìròyìn àpapọ̀ ìtààmú wa fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìpò YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí ti Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Muhammadu Buhari ti bẹ̀rẹ̀ sí ní pé iléeṣẹ́ ọlọ́pàá báyìí láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí lórí ikú lẹ́yìn tí ó pa agbẹjọ́rò obìnrin ní ìpínlẹ̀ Èkó. Àjọ ASUU bẹ̀rẹ̀ sí ní nàka lébù sí ẹni tí ń ṣe adarí fún ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin nílẹ̀ yìí látàrí bó ti ṣe tàn wọ́n wípé kó wọ́gi lé ìyanṣẹ́lódì. Àwọn tó jẹ́ òṣìṣẹ́ TCN ti padà gbé ọ̀gá wọn kan lọ sí àdó àjọ EFCC báyìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìkówójẹ àti ìṣòwò kùmọ̀kùmọ̀ o. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yín wípé ẹnìkan lẹ́yìn tí ó ń ṣojú fún agbábọ́ọ̀lù Osimhen ń jẹ́ kó di mímọ̀ pé agbábọ́ọ̀lù náà ló ń ṣiṣẹ́ dáadáa nínú ikọ̀ ti Napoli lẹ́yìn tó ń gbá bọ́ọ̀lù jẹun fún. Ẹ má gbàgbé láti gbẹ̀tẹ̀lé wa lórí àwọn gbogbo gbogbo. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi tí dìgbà míì jẹ́ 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 o.
Audio Jungle. Audio Jungle.